Wonder táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. No wonder ayé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ẹ ga ju ayé lọ, ẹ ga ju ọ̀run lọ. Ẹ tóbi lọ́pọ̀lọpọ̀, títóbi rẹ kò láfiwé. No wonder ayé ò ní bẹ̀rù rẹ o bàbá. No wonder ayé ò ní bẹ̀rù rẹ o bàbá. No wonder ayé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ẹ ga ju ayé lọ, ẹ ga ju ọ̀run lọ. Ẹ tóbi lọ́pọ̀lọpọ̀, títóbi rẹ kò láfiwé. No wonder táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ó ga ju ayé lọ, ẹ ga ju ọ̀run lọ. Ẹ tóbi lọ́pọ̀lọpọ̀, títóbi yín kò láfiwé. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ó ga ju ayé lọ, ó ga ju ọ̀run lọ. Ó tóbi lọ́pọ̀lọpọ̀, títóbi rẹ kò láfiwé. Ìdí abájọ táyé ò ní bẹ̀rù rẹ o bàbá. Ìwọ ló yé, ìwọ ló yé o. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé bàbá. Ìwọ ló yé, ìwọ ló yé o. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé bàbá. Ìwọ ló yé, ọba àwọn ọba. Ìwọ ló yé, Ọlọ́run àwọn ọlọ́run. Ìwọ ló yé, àtóbi jùlọ. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé o. Ìwọ ló yé, ìwọ ló yé o. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé o. Ìwọ nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìwọ nìkan ló yé, kò lè yé ènìyàn kankan. Ìwọ nìkan ló yé, kò lè yé àwọn áńgẹ́lì. Ìwọ nìkan ló yé. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé bàbá. Ìwọ ló yé, ìwọ ló yé o. Ohun tó fi ṣàgbára rẹ, ìwọ ló yé o. Ènìyàn dámọ̀ yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá lèmi mú wá fún ọ bàbá. Ènìyàn ló yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá mọ̀ yìn Olúwa lógo fún oore rẹ̀ lójoojúmọ́ nígbà gbogbo. Ọpẹ́ ìyìn àtọlá lèmi mú wá bàbá. Mo mọ̀rẹ́ yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ó tọ́ láti máa yìn ó. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Jésù tọ́ ó láti máa yìn. Ọlọ́run ayérayé tọ́ ó láti máa gbéga. Òun lẹni Tó dáàbò bò wá nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Agbára rẹ̀ ló fi mú wa rìnrìn àjò ọjọ́ kìíní láyọ̀ àti àlàáfíà o. Ó tọ́ láti máa yin Jésù lógo. Ó tọ́ láti máa gbé Ọlọ́run ga. Ọjọ́ kejì oṣù kọkànlá yìí, títóbi rẹ̀ ó ló tún fi dá wa láre. Òun nìkan lọ́ba tó gbà wá là, tó mú wa ṣeré ní gbogbo ìrìnàjò wa o. Ó mọ̀ tọ́ o láti máa yin Jésù. Mo ní ó tọ́ o láti máa gbọ́ Ọlọ́run ga. Òun ló mú wa sùn láyọ̀ àtàlàáfíà. Ó tún pa wá mọ́ lójú oorun wa o. Àwa tún rìn níwájú rẹ̀ lónìí o. Òun ló jí wa láyọ̀ pẹ̀lú àlàáfíà. Gbogbo ẹ̀yà ara wa pípé ló wà o. Ìwà àlàáfíà pípé tí kò ṣe fòwúrà. Òun ló jogún fún wa ní ọ̀tún o. Agbára kọ́, mímọ̀ ṣe kọ́, ọgbọ́n wa kọ́. Kì í ṣe pé a dára tàbí a sàn ju àwọn kan lọ. Mo ti tẹnu mọ́ wípé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ẹ jẹ́ ká panu pọ̀ ká jọ yin bàbá yẹn. Ẹ jẹ́ ká jọ gbéga nítorí pé ó tọ́ láti máa yìn o. Nítorí pé ó tọ́ láti máa gbéga. Òun lọ́ba ayérayé. Ó tọ́, ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Lọ́dọ̀ tèmi ó tọ́ láti máa yìn. Lọ́dọ̀ tèmi ó tọ́ láti máa gbéga. Oore gbogbo tó ṣe láyé mi, ó tọ́ láti máa yìn. Òun nìkan lágbára jùlọ láyé lọ́run. Ó tọ́, ó tọ́ láti máa yìn, láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Ọpẹ́ mi Olúwa, òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀. Sára rẹ̀ náà rẹ̀ o, ayérayé. Ìfún oore rẹ̀ láyé mi ni mo ṣe yìn ọ́ lógo. Ọpẹ́ mi, ọpẹ́ mi Olúwa o, ààrẹ mọ̀ rẹ̀, mọ̀ rẹ̀ bàbá rẹ̀, mọ̀ rẹ̀ olùgbàlà. Gbọpẹ́ mi, Ọlọ́run àwọn ọlọ́run. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ tí mo mú wá fún ọ. Sára rẹ̀ náà rẹ̀ o, ọba títí láé. Gbọ́n jẹ́rìí agbára rẹ̀ lọ́tún ní rere láyé mi. Ọlọ́run àánú, ayérayé bàbá àgbà ọ́. Ọpẹ́ ńlá mo mú wá fọlọ́run olóore. Ọpẹ́ ńlá mo mú wá fọlọ́run àtóbi jùlọ. Ìyìn ògo mímọ́ rẹ̀ o. Jèhófà Jírè, tẹ́wọ́ gba ọpẹ́ mi tí mo mú wá. Ọpẹ́ ńlá Mo mú wá fọlọ́run olóore. Ọpẹ́ ńlá mo mú wá fọlọ́run olóore. Ìyìn ògo mímọ́ rẹ o, Jah Jehovah. Gbọpẹ́ ìyìn àtọpẹ́ mi tí mo mú wá. Bàbá mi, ọpẹ́ ńlá mo mú wá fún ọ bàbá, fọlọ́run olóore mi o. Ọpẹ́ ńlá lèmi mú wá ayérayé fún wọn nìkan ṣoṣo tó ní ògo. Ògo ìyìn ọlá mímọ́ rẹ o. Ọpẹ́ gbà yìn mí ayérayé. Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Alẹ́rù nìyìn, aládé ògo, ayérayé bàbá. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o, ó ń bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí, bàbá rere. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Aládé ògo, ẹlẹ́rù nìyìn, ọba títí láé. Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí, Ọlọ́run òtítọ́. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Aládé ògo, ẹlẹ́rù nìyìn, ọba ayérayé. Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò lọ. Ta lẹni náà tí kò lè yìn bàbá lógo? Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Jésù lọ́ba oníṣẹ́ àrà ire, ọba tó fi ra rẹ̀ rúbọ ní ọ̀dọ́ àgùntàn tó dára tí kò lábàwọ́n. Jésù lọ́ba, ọba àwọn ọba, ọba tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fi bí májẹ̀mú tuntun. Jésù lọ́ba, ọba àwọn ọba, ẹni tó fi májẹ̀mú rẹ̀ bá gbogbo májẹ̀mú gbàanì jẹ́. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu ńlá, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò pàrọ̀rọ̀. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Ó ṣe bàbá òjò lọ́ba ó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Jésù lọ́ba tó ń fàyè mi dára ire lójoojúmọ́. Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìgbàlà ńlá nínú ayé mi nígbà gbogbo. Jésù lọ́ba tó ń gbórí mi sókè nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Jésù lọ́ba tó ń ta ìyanu ńlá láyé mi. Jésù lọ́ba ológo tó ní gbogbo ògo. Òun nìkan lèmi yóò mọ̀ yìn nígbà gbogbo. Jésù lọ́ba ẹni tó ṣiṣẹ́ ìyanu ńlá. Òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò lọ. Ta lẹni náà tí kò lè yìn bàbá lógo? Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu.
Òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ kò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Ẹ jẹ́ ká yin Olúwa, ẹ jẹ́ ká gbé Bàbá ga, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká fijó yìn gbogbo ẹ̀dá alààyè. Ẹ jẹ́ ká yin Olúwa, ẹ jẹ́ ká yin Olúwa, ẹ jẹ́ ká yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yin Olúwa. Ẹ jẹ́ ká kọrin ọpẹ́ sí Bàbá, ọba tó pa wá mọ́, tó dáàbò bò wá lọ́jọ́ gbogbo. Ṣé bóun ló mú wa sùn, tó mú wa jí láyọ̀ àlàáfíà, nínú agbára rẹ̀, nínú ọlá rẹ̀. Gbogbo ẹ̀dá alààyè gbogbo, ẹ jẹ́ ká jùmọ̀ gbé Bàbá ga. Ẹ jẹ́ ká yin Olúwa, gbogbo ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yin Olúwa. Fọwọ́ rẹ̀ yin Olúwa, fijó rẹ̀ yin Olúwa, fohùn rẹ̀ yin Olúwa, fẹ̀rín rẹ̀ yin Olúwa, gbogbo alààyè ọkàn, ẹ jẹ́ ká yin Olúwa. Ẹ jẹ́ ká yin Olúwa, ẹ jẹ́ ká yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yin Olúwa. Ní gúúsù ẹ yin Olúwa, láríwá ẹ yin Olúwa, nílà oòrùn ẹ yin Olúwa, níwọ̀ oòrùn ẹ yin Olúwa, gbogbo ènìyàn gbogbo, ẹ jẹ́ ká gbé Bàbá ga. Ẹ jẹ́ ká yin Olúwa, ẹ jẹ́ ká yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yin Olúwa. Yìn f'Olúwa, ògo f'Olúwa, bọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, títóbi rẹ̀ kò láfiwé. Ìyìn f'Olúwa, ògo f'Olúwa, bọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ kò láfiwé. Ìyìn f'Olúwa, ògo f'Olúwa, bọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ kò láfiwé. Kò láfiwé. Ìyìn f'Olúwa, ògo f'Olúwa, bọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ kò láfiwé. Lórí ayé mi ò, mo fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ kò láfiwé. Ó dé, ó ti dé o, ọba aládé wúrà ti dé. Ó ti dé, ó dé o, ọba aládé wúrà ti dé. Jésù ti dé sáàrin wa o láti jẹ́rìí agbára rẹ̀, láti ṣe ìyanu nínú ayé wa lọ́tun. Ó dé, ọba aládé wúrà, alágbára jùlọ láyé lọ́run mà ti dé, olùgbàlà aráyé tún ti dé sáàrin wa o láti jẹ́rìí ìwàláyé rẹ̀ láyé nìkan wa. Ó ti dé, ọba aládé. Ó ti dé láti bùkún wa, ó ti dé láti súre fún wa, ó ti dé láti gbà wá là, ó ti dé láti gbé wa lórí sókè. Ẹ jí lójú oorun láti pàdé rẹ̀. Ó ti dé, ọba aládé. Ní gbogbo agbára láyé lọ́run tó wà ní ìkáwọ́ rẹ̀ ló fi dé sáàrin wa fún iṣẹ́ ìgbéga tuntun mìíràn. Ó dé o, ọba aládé. Ọ̀yá tàgírí jí lójú oorun, ká jọ jùmọ̀ yìn bàbá yẹn, ká fi ọpẹ́ àti ìyìn wa gbáre ayọ̀ lọ́wọ́ rẹ̀. Ó dé o, ọba aládé. Ó dé láti mú mi wọnú ògo tuntun lọ. Ó dé láti mú ọ lọ́nú ògo tuntun lọ. Ó dé.
Láti gbórí ẹnì kọ̀ọ̀kan wá sókè níbi gíga o. Ó dé, ó dé, ó dé, ọba aládé wúrà dé.